Lórúkọ Jésù.
In Jesus' name, Our Lord.
Olúwa wa.
Amen. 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 In Jesus' name.
Bàbá wa tí ń bẹ lọ́run.
Our Heavenly Father,
A dúpẹ́ nítorí pé ẹ fẹ́ràn wa.
We thank you because you love us.
A fògo fún yín nítorí pé a tún jí sí ìmọ́lẹ̀ alààyè lówùúrọ̀ yìí.
We glorify your name because you make us see today.
A gbé yín ga nítorí pé ẹ̀ ń bẹ fún wa.
We exalt you for you are with us.
Ìgbàgbọ́ tá a nínú yín la ṣe wá.
Our belief is that we can come here.
A dẹ̀ mọ̀ pé lénìí
And we know that today you are going to do wonders in our life.
ẹ dábìrà láyé wa. Bàbá, lórúkọ Jésù, Olúwa, ẹ ṣe bẹ́ẹ̀.
Father, in Jesus' name, do so in Jesus' name.
Tá a bá rí ẹ̀mí kẹ́mìí
If we see any spirit
tí ń ṣiṣẹ́ òdì nínú ayé àwọn èèyàn
that is working against in the lives of people today, Such spirit, keep quiet.
lónìí, ẹ̀yin ẹ̀mí ẹ̀ panu mọ́. Ẹ jáde lórúkọ Jésù.
Be out in Jesus' name.
Agbára tí ń di ògo yín lọ́wọ́
The power that is obstructing your glory today, there is end to their work.
lónìí, òpin dé bá iṣẹ́ wọn. Gbogbo ohun tí wọ́n ń lò lórí ògo yín
What they are using on top of your glory, they did not allow your glory to speak.
tí ò jẹ́ kógo yín ó sọ̀rọ̀, tí ò jẹ́ kógo yín ó dìde.
They did not allow your glory to shine.
Mo pa láṣẹ, mi ò dá lábàá.
I command, I decree, all the power and this evil spirit and these out in Jesus' name.
Gbogbo agbára tẹ̀mí burúkú yìí, iṣẹ́kíṣẹ́ yìí, ẹ jáde lórúkọ Jésù. Ògo yín ó sọ̀rọ̀.
Your glory will speak.
Á gbóhùn ògo ọmọ yín lókè.
And your children glory will speak.
Á gbóhùn ògo yín lókè.
Your glory shall speak on the top.
Ògo ni forúkọ Ọlọ́run wa.
Glory be to your name.
Lórúkọ Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord. Amen. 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 In Jesus' name.
Ẹ jẹ́ ká jókòó.
May we be seated.
Mo kí wa kú àdúrà.
I welcome you and say that you are praying very well.
Mo gbàdúrà pé àdúrà wa ó gbà lórúkọ Jésù.
Pray. Our prayer shall be answered in Jesus' name.
Gbogbo wa ni a ní ayọ̀ nínú ògo.
Every one of us have joy in our glory.
Ta ló wà méjì? Gbogbo wa la ní ayọ̀ nínú ògo.
Every one of us have joy in our glory.
Ayọ̀ ta nínú ògo ó ní ìdùnnú ògo.
The joy that we have in our glory is the happiness of our glory.
Ìdùnnú ta nínú ògo
The happiness that we have in our glory
ó ní ìmúṣẹ ògo.
and is the manifestation of the glory.
Ògo la fẹ́ sọ̀rọ̀ lé lónìí.
We want to talk about glory today.
Lénìí mo bá yín sọ̀rọ̀ lórí kókó yìí.
Today I'm talking to you on this topic
Ogun tí máa ń ta ko ògo.
and the problem that obstructs glory.
Ogun tí máa ń ta ko ògo.
The problem that obstruct and antagonize glory.
Gbogbo èèyàn lọ́lọ́run dá tògótògó.
Every one of us, God has created us with glory.
Gbogbo èèyàn lọ́lọ́run dá tayọ̀tayọ̀.
God has created people with joy.
Gbogbo èèyàn lọ́lọ́run dá tìgbéga àti ìyanu.
God created everybody with elevation and miracles.
Ṣùgbọ́n
But
ògo ní lò.
The glory is the joy for someone that can use the glory.
Ẹni tó fẹ́ rógo lò,
If you want to use your glory,
ó ní láti ní ayọ̀ nínú ògo.
needs to have the happiness in glory.
Ẹni tó fẹ́ rógo lò,
The person that wants to use our glory
ó ní láti ní ìdùnnú
must be glad in God.
nínú Ọlọ́run. Ọlọ́run ló máa ń dá ògo mọ̀yàn.
God has created glory with us,
Ọlọ́run ló máa ń fi ògo sínú ayé ẹni.
and God put glory in the life of people.
Ọlọ́run ti máa ń fi ń tá jẹ́ sínú ayé wa ká tó dénú ayé.
God has kept what we are going to be in the world in us.
Ṣùgbọ́n tá a bá dénú ayé,
But when we get to the world,
àwọn ọ̀tá ògo,
the enemies of glory
àwọn ogun ògo,
and the problems of glory,
wọ́n máa ń ba ògo jẹ́.
They are going to destroy glory.
Wọ́n máa ń fi ògo pamọ́.
They are going to hide glory.
Wọ́n máa ń tẹrí ògo bá.
They are going to suppress glory.
Ẹnìkan lógo
Someone is glorious, and for he to become someone.
kó bàa lè jẹ́yàn. Ṣùgbọ́n ogun tí wọ́n ń dìde sí ọmọ ológo máa ń pọ̀.
But the problems that are avenged to the glorious child is too much.
Ogun inú ilé wà.
And the problems of the house is there.
Ogun ìta wà.
And the outside problem is there.
Ogun láàrin àwọn ọ̀rẹ́ máa ń wà.
And problems amidst the friends is there.
Ṣùgbọ́n Mo fẹ́ kó rí rẹ bí ọmọ ológo láàárọ̀ yìí.
But I want you to see yourself as a glorious child today.
Ọmọ ológo tí ò kọ̀ mọ́.
A glorious child that is uncommon.
Ọmọ ológo tó ní àṣẹ ògo lẹ́nu.
And the glorious child that have the authority of glory.
Ọmọ ológo tó ní ayọ̀ ní ògo.
And the glorious child that have happiness and glory.
Máa sọ nípa ìtàn Joseph fún wa láàárọ̀ yìí.
I want to tell you about the story of Joseph.
Ìtàn Joseph.
The story of Joseph.
Joseph ní ìtàn tó dára.
Joseph had a good story, but
Ṣùgbọ́n ògo rẹ̀ ló jẹ́ kí ìtàn rẹ̀ ó tàn.
his glory make his stars to shine.
Ògo ń dédé sọ̀rọ̀
And glory don't suddenly speak without any story.
láìsí tàn. Ìdààmú ni mo jẹ́ nítàn.
And we are going to have problems with glory.
Ìyọlẹ́nu ni mo jẹ́ nítàn.
Torment may cause to have a story.
Ìnira ni mo jẹ́ nítàn.
And all these problems make us to have affliction in the journey of you to have story.
Ìpọ́njú nínú ìrìn àjò èèyàn ni mo ń jẹ́ èèyàn nítàn. Ìtàn ó ní í ṣe pẹ̀lú ògo.
Story is connected with glory.
Ògo ní í ṣe pẹ̀lú tàn.
And glory is connected with story.
Ṣùgbọ́n ẹnìkan ní ògo.
But someone is glorious.
Ògo tó ní ògo tó dáa ni.
The glory that he has is a good one.
Ṣùgbọ́n àwọn abániná ògo nínàkúnà wọ́n bẹ lẹ́gbẹ̀ẹ́.
But those that spend glory unnecessarily, they must have seen the glory.
Wọ́n á ti rí ògo rẹ̀. Wọ́n á ti wo ògo rẹ̀.
They must have seen the glory.
Wọ́n á ti wo agbára ògo rẹ̀.
They are going to see the power of the glory.
Wọ́n á ti gbé ògo rẹ̀ sórí òdùnwọ̀n.
They are going to scale the glory.
Wọ́n á ti wò bí ògo yẹn ṣe lè bàjẹ́.
They must have seen how the glory is so shining.
Àwọn abògo jẹ́ pọ̀ gan nínú ayé.
There are so many glorious destroyers.
Wọ́n ń bẹ nínú ilé yín, wọ́n ń bẹ nínú ilé mi.
They are in your house and in my house.
Wọ́n ń bẹ ládùúgbò yẹn, wọ́n ń bẹ ládùúgbò mi.
They are in your neighborhood and in mine.
Wọ́n wà nú ẹbí yẹn, wà nú ẹbí mi.
They are in your relative and likewise mine.
Àwọn abògo jẹ́.
The glory destroyer.
Àwọn afògo ṣòfò.
The waste of glory.
Àwọn afògo yáwó.
Those that trade with glory.
Àwọn aná ògo sí ní tí ò tó ná nǹkan sí.
Those that spend glory on top that is not common.
Ṣùgbọ́n ẹni tó lógo,
But the glorious one,
a kì í dára wa mọ̀.
we don't identify ourselves.
Ìgbà tógo bá sọ̀rọ̀, la tó mọ̀ọ́mọ̀ pa lógo.
When glory speaks, we know then that we have this glory.
Mo fẹ́ fi dá yín lójú lónìí pé gbogbo èèyàn la dá tògótògó.
I want to assure you that today that everyone is created with glory.
Nínú ìwé Genesis orí 1, ó ní gbogbo ohun tí mo dá dára dára ni.
In the book of Genesis chapter 1, all what I have created is perfect and good.
Kò dẹ́ nìkan kan dàkúdà.
No one, God has created everybody equally.
Ó dá wa fún ògo.
He has created all with glory.
Ọmọ wa fún ògo.
And He has preserved all with glory.
Ó fògo lẹ̀ fún akábàárí lónú ayé.
And leave glory for us to use it in the world.
Torí ayé tá à ń bọ̀ yìí, tàbí tá a ti dé yìí, ó jẹ́ ayé tó le.
Because this world that we have, it's a very terrible world.
Láì sógo, kò sí bá a fẹ́ rí ayé lò.
Without glory, there is no one we can live in the world.
Ayé ò ṣeé lò láì sógo.
And we cannot be in the world without glory.
Àwọn kan ti lògo kọjá.
Some people have used their glory in the past.
Wọ́n lò nínú Báíbù, wọ́n lò nínú ayé.
They used in the Bible and in the world at large.
Àwọn kan lò láyé àtijọ́, wọ́n tún lò ń sìn.
And those using the old and now.
Ṣùgbọ́n wọ́n lògo kàn báyìí.
But you are the next that you have your glory.
Láti rí lò.
You need to use your glory.
Ogun ògo
The problems of glory is sin.
ó lẹ̀ṣẹ̀. Àwọn èèyàn ọ̀dẹ lè ṣe kánmọ̀dẹ́sẹ̀.
And people cannot do without sin.
Wọ́n á ní báwo la fẹ́ rìn kò rí ọmọ mi.
How can we walk without the head shaking?
Níwọ̀n ìgbà tẹ́sẹ̀ bá ń mì,
In as much that the leg is shaking.
tó o bá ń lo ẹsẹ̀ láti rìn,
If you are using your legs to walk, and definitely your head will surely shake.
orí rẹ̀ ó mi. Kì í ṣe òwe yẹn kò fi bá ẹ̀ṣẹ̀ mu.
And that proverb is not in accordance with the sin.
A lè fìyẹn jọ́ọ̀jì ẹ̀ṣẹ̀.
We cannot use them as a yardstick to sin.
Òwe Yorùbá ní.
And it's just a proverb of Yoruba.
Wọ́n á ní àlè rìn kò rí ọmọ mi.
We cannot walk without the head shaking.
Bó o ló ṣe gbéra ńlẹ̀ tó mọ̀ rìn lọ
How can you now be going without the head not moving?
torí òní mì? Ẹ̀ṣẹ̀ gangan lógun tí ń bá ògo jà.
And sin is the one that is afflicting people.
Oró tí ń bẹ́nu ògo
The poison in glory that will not see the sweetness.
tí ò jẹ́ ara dùn. Ẹ̀ṣẹ̀ ni.
It is sin.
Ẹ̀ṣẹ̀ dẹ̀ wà nú ayé.
And sin is in the world.
Inú ayé gan lẹ̀ṣẹ̀ ń gbé, kò sẹ́ṣẹ̀ lọ́run.
In the world, sin abound, no sin in heaven.
Ẹ̀ṣẹ̀ dẹ̀ jẹ́ alátakò fún ògo.
And sin is an antagonizing the world. Glory.
Ṣùgbọ́n bá a bá ń sọ nípa ẹ̀ṣẹ̀,
When we are saying about sin,
ntọ́lọ́ ń kọ́ wa ń pa ẹ̀ṣẹ̀ ni pé a lè bọ́.
what God teaches us that we can be out of sin.
Bó o ṣe lè bọ́ lọ́wọ́ àjẹ́ àtúnṣe àti mìíràn ló ṣe lè bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀.
In as much as I can be out of witches and wizards, likewise sin.
Ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ ń bẹ́nu ayé àwọn èèyàn lénìí.
And sins abounds The life of people today.
Wọ́n gbà pé àwọn ò lè bọ́.
They believe they can never be delivered.
Wọ́n gbà pé báwọn ó sì mọ́ bá lọ nìyẹn.
They believe that they are going to be using like that.
Ẹlòmíì tí òjò rógolo ní èpè ṣiṣẹ́.
Some people is all about curse.
Èpè ṣiṣẹ́.
Cursing.
Ó lè ṣe pé.
He can curse.
Ó tún máa ń fi èpè ṣiṣẹ́ síran lójú oorun.
And he usually curse in the dream as well.
Ó máa ń ṣépè gan-an.
And he curse a lot.
Ẹlòmíì èébú ni òjò rógolo.
Some people is just abuse, not use your glory.
Báwo ló ṣe rò sí?
How can you think about it?
Kì í ṣe gbogbo ẹ̀ làjẹ́ àtòsó àti mìíràn.
It's not everybody is a witches and wizards.
A mọ̀ pé ogun ìdílé wà.
We know that is generational problems.
Àwa là ń sáfọ́ fa ogun ìdílé.
We are the one that we are looking for these problems.
Ọ̀yà arógolo àrógolo.
We're supposed to use our glory. We are unable.
Ẹ̀ṣẹ̀ ní ń fà á.
Sins cause it.
Ẹlòmíì ìjà jíjà ni.
Some people is a fight in this house that is living.
Nínú ilé tó ń gbé. Wọ́n ti mọ̀ pé oníjà ni.
They know that he is a fighter.
Àwọn nǹkan tí ń dínà ògo nìyẹn.
These are the things that are obstructing glory.
Ẹlòmíì ọ̀rọ̀ ẹ̀yìn tiẹ̀.
And some people have hypocrisy.
Ọkùnrin ni ṣùgbọ́n mọ òfófó ṣe débi pé.
And he knows how to do all these sublimation.
Ẹ wà mọ̀ pé kí lọkùnrin wá ń bẹ òfófó sí.
How can you now? How is a man acting like this?
Àìníṣẹ́ ni.
He is an inability to work.
Àìrógolo ni.
You cannot use your glory.
Ẹlòmíì ìyàn ni máa ń jà.
Some people, and he keep all these kind of things.
A máa jiyàn.
He just go be arguing unnecessarily.
Gbogbo tẹ́ ẹ bá sọ báyìí á nírọ́ ni.
Whatever you say, some people, they did not believe in Bible any longer.
Àwọn mìíràn wọn ò gbàgbọ́ nínú Báíbù mọ́. Wọ́n dẹ̀ fẹ́ rógolo.
And they want to use their glory.
Wọn ò gbàgbọ́ nínú iṣẹ́ ìyanu mọ́.
They did not know that.
Wọ́n dẹ̀ fẹ́ rógolo.
And they want to use their glory.
Wọn ò gbà pọ́nlọ́ lè ṣe tàwọn lọ́nà ìyanu.
They don't believe that God can do theirs in the miraculous ways.
Wọ́n dẹ̀ fẹ́ rógolo.
And they want to use their glory.
Ìdènà tó wá ní ògo pọ̀ gan-an.
There are so many obstructions in glory.
Àpapọ̀ rẹ̀ ní ẹ̀ṣẹ̀ dídá.
And the collectivity is sin.
Jẹ́ ká wo Joseph bí.
Let us examine Joseph here.
Rántí pé wọ́n bí bá a ṣe bímọ.
Remember, he was given back as people are giving back to.
Ṣùgbọ́n ó ní àtakò láàrin ọmọ ìyá àtọmọ bàbá ẹ̀.
He had a lot of obstruction among his siblings.
Àtakò tó ní
Antagonism that he had because they have seen that he's a glorious child.
nítorí pé wọ́n ti rí pé ológo ni. Wọ́n ti gbàgbọ́ pé ẹnìkan la mọ́ ránú ẹbí.
They believe there is only one person among the family.
Ẹ̀ ń ta ránṣẹ́ bíi Jákọ́bù òní Jákọ́bù.
And the people that have been sent to the family of Jacob is him.
Nítorí ìkanra, ìbínú nítorí ògo.
Because of all his hatred, because of the wrath of glory.
Wọ́n rán Joseph lóko ẹrú.
And they sent him in the slavery.
Wọ́n wá kúrọ́ pé ẹranko búburú ti pa jẹ.
And they not lie that the wild animals has eaten him up.
Olólùfẹ́ bàbá rẹ̀ ní Joseph.
And the father loved Joseph.
Bàbá wọn dẹ̀ fẹ́ràn rẹ̀.
And the father loved him.
Ó fẹ́ràn rẹ̀.
He loved him.
Ṣùgbọ́n àwọn òbí rẹ̀ fẹ́ràn rẹ̀, àwọn ọmọ bàbá rẹ̀ ò fẹ́ràn rẹ̀.
But the parents loved him, but the siblings did not love him.
Òun la rán bí ológo láàrin wọn.
He was the one that has been sent as the glorious child.
Ògo ẹnìkan máa ń gbé ògo gbogbo ilé dìde.
And the glory of a child elevates all other glory in the family.
Ṣó ṣàkíyèsí rí pé Tinubu kan la mọ̀.
Do you observe that? That we only know one Tinubu.
Àmọ́ àbúrò rẹ̀ kankan mọ́.
We did not know all our siblings again.
Ẹni tá a rán lé wọn níjẹ́ Tinubu ààrẹ orílẹ̀-èdè.
The person that has been sent in the family is the president of the country.
Ṣèyí Mákindé kan la mọ̀.
We have one Seyi Makinde.
Àgbúrò Ṣèyí Mákindé, bóyá àbúrò ẹ̀, bóyá ẹ̀gbọ́n rẹ̀, àgbúrò wọn.
We did not know all about the Makindes.
Ẹnìkan la mọ̀ rán nú ẹbí.
We have some people who've been sent in the family.
Joseph la rán nú ẹbí.
Joseph was sent in the family.
Àwọn èèyàn ti wá rí i pé ọmọ ológo leléyìí.
People now see that this is a glorious child.
Á tẹríba fún un.
We are going to summon him.
Ṣé o mọ̀ pé Joseph máa ń lálàá?
You know he was a dreamer.
Ó ti fi ọgbọ́n méke, èrò méke, ó ti lọ tú àlá fún àwọn ọ̀tá rẹ̀.
Because of his childish character, he has revealed his dream.
Ó ṣe mistake ni.
He made a mistake, and the parents keep quiet.
Àwọn òbí rẹ̀ ní panumọ́. Ṣùgbọ́n yóò pàpà débi tí ń lọ.
And he is going to be where he wants to be.
Akọlùkọgbà ni wọ́n náà ń rí lójú ọ̀nà báyìí.
And you are seeing so many challenges on the way.
Ó pàpà débi tó ń lọ.
You will definitely get to where you are going.
Ìpèníjà tó rí lójú ọ̀nà yìí.
And all these problems you are facing, you are going to get to your destination.
Ó pàpà débi tó ń lọ. Àwọn ọmọ rẹ tó tọ́ léèwé.
Or the children that you sent to school, there is no way out.
Kò sọ́nà àbáyọ. Kò síṣẹ́.
There is no work.
Ìwọ ló tún bọ́ wọn.
You are the one feeding them.
Ọ̀nà àbáyọ wà lónìí.
A way out will be today.
Bó ṣe wulẹ̀ kógun ó le tó.
In as much as the problem is so high, a day of joy is coming.
Ọjọ́ ayọ̀ ń bọ̀. Ìwọ ló ní dúró ní àdúrà.
You will not stop in praying.
Wàá gbégbé ayé tó dáa.
You will live a good life.
Wàá sin lọ́nù fẹ́nu ṣọ̀kan.
You are going to worship God in spirit.
Wàá fi ọ̀rọ̀ ẹ lé Ọlọ́run lọ́wọ́.
You are going to commit your problems to God.
Jósẹ́fù.
Joseph, he has offended his family because of glory in a dream.
Ó ti ṣe àwọn ẹbí rẹ̀. Nítorí àlá, nítorí ògo. Nítorí ayọ̀ tó gbé wá bá wọn lé.
Because of the joy that he brought to the family.
Ayọ̀ ni wọ́n náà ń lé yín.
You are also a joy in your family.
Ògo ńlá ló jẹ́ ń lé yín.
A huge glory in your family.
Ṣùgbọ́n gbogbo àwọn èèyàn gbógun tì ọ́.
But People are waging war against you.
Ọlọ́ta tó pọ̀.
You have different enemies.
Ìwọ má wo àwọn ọ̀tá mọ́.
Don't look at the enemies.
Máa wo Jésù.
Look at Jesus.
Ẹni tí máa ń bá ní ṣe.
The one that helps someone to do it.
Ẹni tí máa ń yanjú rẹ̀.
The one that solve it for you.
Jósẹ́fù.
Joseph, they wanted to kill him.
Wọ́n fẹ́ pa á. Rúbẹ́nì ní ẹ má pa á.
Reuben said, "Don't kill him."
Rúbẹ́nì ò ní orúkọ rere ń tiẹ̀.
Reuben did not have a good name.
Ó ti báyàwó bàbá rẹ̀ sùn.
He has defiled his father's bed.
Jacob dẹ̀ fẹ́ fi ṣépè.
And Jacob wanted to afflict him with curse.
Ó ti fi gégùn.
He has cursed him.
Kò lórúkọ rere mọ́.
He did not have a good name.
Ìyàwó ọ̀rẹ́ rẹ̀.
And your best friend and your friends of You are the one that you are likened to.
Ọkọ ọ̀rẹ́ rẹ̀. Ó lò nífẹ̀ẹ́ sí. Ó ń tako ògo nìyẹn.
And those are things that are obstructing glory.
Ogun tí ń gbógo jà ló ń ta sí.
And what is problem your glory you are being with?
Rúbẹ́nì.
Reuben, he has defiled his father's bed.
Ó ti súnmọ́ ya bàbá rẹ̀. Bó ṣe súnmọ́ ya bàbá rẹ̀.
He has defiled his father's bed.
Ìpèníjà ti dé.
A challenge has come.
Àwọn nǹkan kan wà tó ti ń ṣẹlẹ̀.
There are some things that is happening.
Àwọn ìlàkọjá ti dé.
There are some challenges.
Sọ ọmọ tó ṣẹlẹ̀.
Do you know what happened?
Rúbẹ́nì yóò lè control gbogbo àwọn ọmọ bàbá rẹ̀ àti ọmọ yẹn.
Reuben can control all his father's inheritance.
So rántí pé Rúbẹ́nì làkọ́bí.
Do you remember? Reuben happens to be the firstborn.
Ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ ń bẹ́nu ayé ẹ̀.
But sin abounds in his life.
Ní òjògo rẹ̀ sọ̀rọ̀.
That is why the glory is unable to speak.
Ní òjògo rẹ̀ jáde.
The glory did not come out.
Ní òjò ń gánra ìgbádùn ògo ẹ̀.
He did not enjoy his glory.
Jẹ́ ká sáré wo ẹ̀ṣẹ̀ ń bí.
Let us look at sin here.
Genesis orí 49 50.
Genesis 40,
Orí 49, 49.
49,
Ìwọ wo ẹsẹ̀ ìkíní bẹ̀.
verse 1 there.
Genesis orí 49 ẹsẹ̀ ìkíní.
Genesis 49, 1.
Jacob sì pe àwọn ọmọ rẹ̀, ó sì wí pé, ẹ kó ara yín jọ kí èmi kí o lè wí ohun tí ó bá yín lẹ́yìn ọ̀la fún yín.
Jacob called unto his sons and said, "Get yourself together, that I may tell you that which shall befall you in your last days."
Ẹ̀ṣẹ̀ ni mo ń sọ nídèrò ẹ̀yìn.
Sins makes one be at the backward.
Ìwà ẹ̀ṣẹ̀, ìgbé ayé ẹ̀ṣẹ̀.
The character of sin, the way of sin.
Ní tó mọ̀ yẹn tó dẹ̀ ń ṣe tí ò dára.
And you know that it's not good and you are still doing it.
Ó máa ń takò ògo, kì í jẹ́ ìrógolo.
And it antagonizes glory.
Wàá ná ọkọ ẹnu ilé.
You are going to beat your husband at home.
Wàá ná ìyàwó rẹ ẹnu ilé.
You are going to beat your wife at home.
Iye ò ní lè ké síta.
That will not speak out because they not make jest of you.
Torí kan bá mọ fi ṣe ẹ̀yẹ. Ìwọ tó dẹ̀ ná ìyàwó ẹ̀ tó ná ọkọ lójútì.
You that you are not ashamed.
Wo ohun tó ṣẹlẹ̀ bí.
Look at what happened.
Ẹ kó ara yín jọ.
Gather yourself together
Kí ẹ sì gbọ́, ẹ̀yin ọmọ Ísírẹ́lì.
and hear, the sons of Israel.
Kí ẹ sì fi etí sí Ísírẹ́lì bàbá yín.
And hearken unto your Israel your father.
Rúbẹ́nì àkọ́bí.
Reuben the firstborn.
Ìwọ ni àkọ́bí mi.
You are my firstborn.
Ògo ní.
He is the glory.
Ẹ̀ṣẹ̀ bògo ẹ̀ jẹ́.
And sin damaged the glory.
Ògo ní.
He was the glory.
Àìmọ̀ bògo ẹ̀ jẹ́.
And poverty claimed the glory.
Kò lówó lọ́wọ́.
He did not have money.
Ó dẹ̀ mọ́ ń yàlè.
And he makes concubines.
Ẹni tí dẹ̀ ń yàlè ọ̀nà wo.
The person who have concubine will spend money.
Ìyàwó ò ní rówó nánú ilé.
And but you not spend at home.
Àlè ọmọ gbádùn Mr Biggs.
Concubine will enjoy eatery food.
Ọlọ́mọ nọ́mbà ilé rẹ̀.
God knows your number of your house.
Kò tọ́jú ìyàwó.
He did not cater for the wife and go and buy car for the concubine.
Ó lọ ra mọ́tò fàlẹ́ ń ta. Níjọ́ tí ẹ bá dé bọ́.
The day that you shall be afflicted with problems, or the concubine will leave you.
Àlè ó fi ọ́ lẹ̀. Rúbẹ́nì, ìwọ làkọ́bí mi.
Reuben, you are my firstborn.
Kò ṣeé dìnnà yín.
He cannot be denied.
Àwọn kan ẹni iwájú ní ọ̀nà ògo.
Some people, they are Exceptional in glory.
Ẹ̀ṣẹ̀ ti fa ògo wọn ya.
Sins has destroyed their glory.
Irọ́ pípa àtàgàbàǹgebè.
Lies and hanky panky.
Ìyàn jíjà àti irọ́ pípa.
Arguing and lying.
Ntọ́ mọ̀ ń pa ẹ̀.
They don't know what about.
A ṣe bí ẹni pé ọmọ ń pa ẹ̀.
It seems as if no know what he has learned.
Ntọ́ ti gbọ́ ń pa ẹ̀. A ṣe bí ẹni pé ó kàn án.
It seems as if he's less concerned.
Alọ́gbọ́n tá a fi ń gbádùn Ìbàdàn nìyẹn.
And that is the way we are enjoying in Ibadan.
A ní Ìbàdàn bíi.
This is Ibadan here.
Tó o bá lọ́gbọ́n àrékérekè.
If you not use the trickish way, you will not be able to have your way.
Ó mọ̀ nílé ìjà náà. Irọ́ náà ń pa á fún ọ, Rúbẹ́nì.
It's a lie, Reuben.
Rúbẹ́nì.
Reuben, you are my firstborn.
Ìwọ làkọ́bí mi. Agbára mi.
My might.
Kò ṣeé deny.
It cannot be denied.
Wá ogun tó ṣẹlẹ̀.
Look at what happened.
Àkọ́bí ti dèrò ẹ̀yìn bí.
The firstborn has been the last year.
Torí bàbá rẹ̀ ti rí ní tó ṣe.
Because the father has seen what he has done.
Mo mọ̀ pé Joseph náà máa mọ tí Rúbẹ́nì ṣe.
I know Joseph will know what Reuben did.
Gbogbo ọmọ bàbá yẹn náà ti mọ ní tó ṣe.
All the siblings know what he did.
Kò lẹ́nu ọ̀rọ̀ ẹnu rẹ̀ ọ̀ka wọn mọ́.
He cannot be able to speak any longer.
Kò yẹ kán lọ ti Jacob ẹ̀ Joseph débi wọn ti dé yẹn.
They don't allow Joseph to be where he was.
Wọ́n ní ẹja pàkàlà rẹ̀ wọ́n bá a ṣẹ́jáde.
Let us kill him.
Ẹja pàdánù.
Let us kill him.
Rúbẹ́nì wà ń bẹ̀.
Reuben was there.
But kò lágbára bí àkọ́bí mọ́.
He did not have as the power as the firstborn.
Ẹ̀ṣẹ̀ òkì jẹ́ èèyàn lágbára nù ògo.
Sins will not allow you to have power and glory.
Ìgbé ayé ẹ̀ṣẹ̀ wọ ẹ̀ṣẹ̀.
The character of glory.
Ṣebí kí n ṣe kí n tọrọ àríjẹ ẹ̀ṣẹ̀ ni.
And let me ask for forgiveness.
N tó mọ̀ mọ̀ ṣe.
What you commit intentionally.
N tó mọ̀ mọ̀ ṣe.
What you commit intentionally.
Wá wò bí ṣe ń bògo jà mí.
Now it is antagonizing the glory.
Rúbẹ́nì agbára mi ni ẹ̀.
Reuben, my might, the beginning of my strength.
Àti ìpilẹ̀ṣẹ̀ ipá mi. Ìwọ ni mo kọ́ rí bí ọmọ.
You are the one I see as the first one.
Ìpilẹ̀ṣẹ̀ ipá ni ọ́.
And you are the first, like me and your mother.
Bẹ́ẹ̀ni màmá ẹ̀ ṣe súnmọ́ra wa. Ìwọ ni mo kọ́ bí Rúbẹ́nì.
You are the one I gave back to.
Ó dàbí àbúrò mi ní.
You are more like my younger one.
Ìwọ ni ipá mi.
You are my might and excellence of dignity.
Títayọ lánàá ògo. Títayọ lánàá ògo.
Excellency of dignity.
Títayọ agbára.
And excellency of power.
Ẹsẹ̀ kẹrin.
Verse 4.
Ẹni rú bí omi.
Unstable as water.
Kí ló mú ẹni rú wá báyìí?
What brings unstable as water now?
Ẹni tá a ti ń ròyìn ń pa ẹ̀ dáadáa.
The person that has been that have been saying concerning the glory he brought, and it was just changed.
Tá à ń sọ̀rọ̀ ń pa ògo tó gbé wáyé. Ọ̀rọ̀ kan change lẹ́sẹ̀ kẹrin ni. Gbogbo tí ń yí ọ̀rọ̀ padà láyé rẹ̀.
What is changing the odds?
Ọ̀rọ̀ rí ọ̀rọ̀ ayọ̀.
All the words.
Ọlọ́run ó pa lẹ́nu mọ́ láàárọ̀ yìí.
God is going to silence them.
Ẹni rúrú bí omi.
Unstable as water.
Ìwọ kì yóò lè tayọ.
Thou shalt not excel.
Ah, Jákọ́bù.
Jacob, you cannot have mercy on Reuben.
Ó dẹ̀ ṣàánú Rúbẹ́nì. Só le tó báyìí ni.
Is he up to that?
Jacob ló le jù bẹ́ẹ̀ lọ.
Jacob said it's more than that.
Wọ́n wá ní kí ló kí Rúbẹ́nì ṣe?
What do you want to use it for?
Kí Rúbẹ́nì ṣe?
What has it done?
Nítorí ìwọ gun orí àkéte bàbá rẹ.
Because you went up there your father's bed.
Bàbá ẹ̀ náà ní bá sọ̀rọ̀ o.
And the father was speaking to you.
Ó gun orí àkéte mi.
You have defied my bed.
Ìwọ sì bà á jẹ́.
And you have defied it.
Ó gun orí àkéte mi ni.
Because you copulate with my wife.
O ti rí wàhálà ògo ń bì.
Can you see the problems of glory?
Ọmọ ológo ni o.
He is a glorious child.
Ẹ̀ṣẹ̀ ẹjọ́ kan.
Sins of a day.
Wà wá ronú bí o ti dẹ́ṣẹ̀ lọ.
You now look at where you have sinned.
Tọ́fọ̀ síbi ìrújú.
What has made you confusion?
Ọlọ́run bá mi sọ̀rọ̀ kí n tó jáde láàárọ̀ yìí.
God spoke to our father before he come out.
Ó ní o block àwọn èèyàn méjì kan.
And you blocked two people.
Wọ́n ṣe ní tí ò dá sí mi ni o.
They did what is not good.
Wọ́n á gba ń blocking.
I now block them instantly.
Ó ní sí wọn lẹ̀ láàárọ̀ yìí.
And he has unblocked them now.
Mo gbàgbọ́ ní òun Ọlọ́run gan.
He believed in the voice of God.
Ìkíní, ẹnì kìíní, ó pè mí fún ìrànlọ́wọ́.
First, the first person, he called him for help.
Mo dẹ̀ rí i pé ó nílò ẹ̀ lóòótọ́.
And he said that he needed it.
Mo dẹ̀ fowó ránṣẹ́ sí i.
And he sent money to him.
Gbà mo fowó ránṣẹ́ sí i.
After sending the money to him,
Ó di jọ́ kẹta mi ò rí kó pè mí.
the third day he did not call.
Kó kàn send message pé mo ti rí.
Just send the message I've seen.
Mo wá pè pé ṣé mo wá send message pé ṣé ò rí ni?
Don't you see it?
Tó o bá rí jẹ́ kí n mọ̀ o.
If you don't see it, let me know.
Kò tún dá mi lóhùn.
He did not answer.
Jọ́ kejì, jọ́ kẹta, jọ́ kẹrin, jọ́ karùn-ún.
The second day, third day, fourth day, fifth day.
Nígbà òdi jọ́ kẹfà, mo wá send voice note sí i.
When is the sixth day? He now sent a voice note to him.
Mo ní arákùnrin sówó yẹn kéré ni.
Is the money too small?
Tó bá kéré bá ń dá padà.
If it's small, return.
Ìgbà tó sì ṣe owó ọwọ́ mi.
When he did not do work with me, I just have mercy on me.
Ṣé bẹ́ẹ̀ mi kan ṣàánú ni? Ẹ bá ń dá padà tí ó bá kéré.
Return it for me if it's so small.
Mi wàá gbóhùn rẹ̀ mo kàn block ẹ ni.
In job, block him.
Now Ọlọ́run ní sílẹ̀ mo dẹ̀ sílẹ̀.
God said I should unblock his.
Ìkan náà wà nínú àyàn wa kan náà.
Unblock. Someone again, he did what is not good
Òun náà ṣe ní tí ò dáa. Lórí àwọn ìrìn tán máa ń rìn.
over the journey.
Kíní kan wà tẹ́ ẹ mọ̀.
Something you don't know.
Ẹ má fi ẹnikẹ́ni ṣègbẹ́kẹ̀lé ayé yín.
Don't trust with anybody.
Ìgbà míì tó o bá fẹ́ gòkè,
At times, if you want to be elevated, Let God elevate you.
jẹ́ kọ́lọ́run ó gbé ọ gòkè. Tẹ́mi bá gbé ọ gòkè,
If our Father can make you to be elevated, He can make you come down.
mo lè já ọ bọ́. Èmi tí mo gbé ọ gòkè,
The one that has made you to be elevated,
mo lè má lówó tí n fi maintain rẹ mọ́.
I will not have money to maintain you.
Ṣùgbọ́n Ọlọ́run tó bá gbé yẹn gòkè ló dáa jù.
But if God elevates someone, is the best.
Ẹnì fẹ́ gòkè, ó wá ń wẹ́n tí ó fi gòkè.
You want to be elevated. You want a stepping stone.
Mo kàn gbá búlọ́ọ̀kù ni.
He just blocked him.
Ìgbà mo ti bá sọ̀rọ̀ bá sọ̀rọ̀ tí ó gbọ́.
After he has spoken with him, don't move to the prophet.
Èmi ò ń súnmọ́ wòlíì kankan o. Mi ò ń súnmọ́ wọn o.
You don't move to the prophet.
Ó mọ̀ ní mi fi súnmọ́ wọn.
Not the reason why.
Ṣé gbogbo ẹ̀ lẹ́ ń gbọ́dọ̀ social media káàkiri?
Hearing everything on social media.
Ẹ mọ̀ rò pé ah, ṣé wòlíì lè ṣerú eléyìí?
Can the prophet do things like this?
Kí ló dé tí gbogbo eléyìí ń wáyé fún wọn?
What is everything happening?
Ẹ wòlíì kan ọkọ ọbẹ̀ nìkan lábẹ́.
A prophet now,
Ẹ wòlíì kan àwọn ẹ̀sùn burúkú.
all accusations.
Jẹ́ kí n sọ kíní kan fún yín.
Let me tell you something.
Wọ́n lè parọ́ mọ́yàn.
They can lie against.
But ó ti máa rìn bèbè rọ́kàn tó parọ́ mẹ́.
You must have been walking at the base of the lie.
Ẹ kan kan ní kó lọ mú ìyàwó ẹ̀ wá.
Go and bring your wife.
Àfẹ́ rí ìyàwó ẹ̀.
You want to see your wife?
Kí ló lé mi kí n fìyàwó mi hàn?
What is so special? Let me show you
Ṣé wàhálà wà mí yẹn ni? Kò sí wàhálà mẹ́.
There is no problem there.
Tọ́mọ̀dé ti divorce ara wọn kò sọ bẹ́ẹ̀.
After divorce, they should tell the people.
And then àwọn tẹ́ ń wó lókè nìyẹn o.
Those that are looking at it all, he cannot produce the wife.
Kò lè produce ìyàwó ẹ̀, kò lè sọ bí ìyàwó ẹ̀ ṣe rìn. Irú rìn ayé wo nu?
What kind of journey is that?
Ẹ bẹ̀rẹ̀ ń kékeré.
You started and the church grew, and glory speaks.
Church wa dàgbà tán. Ògo dàgbà tán. Time tó yẹ kọ́mọbìnrin ọmọ lo mọ́tò tó wù ú.
Time is supposed to be enjoying, that you should be enjoying with good clothes, that you should be living life.
Tó yẹ kó máa wọṣọ tó wù ú. Tó yẹ kó máa jayé tó wù ú. Time yẹn ni ò máa ṣe mọ́.
That time you don't know how to do it.
Wọ́n ti róbìnrin tó fine jù lọ́nu church.
They have seen a beautiful woman in church.
Wọ́n ti rí l'Amẹ́ríkà, Canada, Germany.
They have seen in Canada, Germany.
Ìyàwó ò ní mọ̀ ṣe mọ́.
And the wife will not know how to do it.
Ọlọ́mọ nọ́mbà lè yín.
God knows you better.
And then jẹ́ kí n sọ kíni kan fún ọ.
Let me tell you something.
Tó o bá lọ́mọ ẹ̀yìn márùn-ún,
If you have five disciples and five disciples are watching you, they are looking for your mistake.
àwọn márùn-ún ń sọ ẹ o. Àṣìṣe ẹ wọ́n ń wá. Mọ́ fàṣírí sọ́wọ́ ẹnikẹ́ni láyé.
Don't hide any secret with anybody.
Mi ò láṣìírí pẹ̀lú anybody.
Our father don't have any secret.
Tó o bá kó church mi, tó o bá ń bá mi ṣiṣẹ́, ẹnu tó sọ mi ò bá fẹ́ sọ̀rọ̀.
If you leave this church, if you are working with me, the person, if you want to talk, and the special is good.
Wọ́n ní olùsọ ó dẹ̀ dá ó tọ́jú wa o. Ó lóòótọ́ o.
Yeah, he's been truthful, but he's so wicked.
Ṣùgbọ́n ó ti burú jù. Ó ti burú jù.
So wicked.
Bí burú tí mo burú yìí, ẹ̀ṣẹ̀ wọn lèmi ò fẹ́.
The wickedness, he don't want their sin.
Èmi tí mo jìyà tí mo sun cell.
He has slept in different cells.
Tọ́pọ̀. Sọ yẹ kí n tún mọ̀ rìn bèbè ẹ̀.
Can he walk at the base?
Gbogbo nǹkan tó bá lè mú tíjú bá mi, mi ò ní bá wọn ṣe.
All things that can bring shame, he will not do it.
But àwọn kan ọ̀ràn yẹn o.
Some people, they did not send people.
Àtìtìjú àti gbogbo ẹ̀wọ̀n ọ̀rọ̀ pọ̀.
Shame, they will rubble everything together.
Olúwa ní ó yá tú wọn sílẹ̀.
God said I should release them.
Kó o dẹ̀ pè wọ́n lójú ẹsẹ̀.
And I should call them instantly.
And then tó máa lera fún èèyàn ní o.
And it's so difficult for human.
Bọ̀ kì í lera fún mi.
But it's not so difficult for him.
Torí mọ̀ ọ̀pọ̀lọ́ ní bá mi sọ̀rọ̀.
Because God is speaking to him.
Tí mo pẹ́ nìkan ní báyìí.
He called the person.
Ah, ó lóun dúpẹ́ lọ Ọlọ́run.
And thank God.
Ah, ó lóun sì lè gbọ́ mi.
And I hear your voice again.
Ó ní mo block ni.
You have blocked me.
Mo ní tó ṣe tó ṣe rèé.
This is what you've done.
Mo pẹ́ nìkejì.
He called the second person.
Ó yà lẹ́nu.
He was so surprised.
Ó ní, "Daddy, ẹ mọ̀ fi mí lẹ̀."
Daddy, don't leave me.
Mo ní bí ìbáwo.
Like how?
Ah, èmi ò lẹ́ni tẹ́mi ń tẹ̀lé, ìwọ náà tẹ̀lé Jésù.
You are not following Jesus.
Tá a bá tẹ̀lé Jésù, ayọ̀ débẹ̀.
If you follow Jesus, we get it.
Mo ti mú náà méjì dùn láàárọ̀ yìí.
He has made two people to be happy.
Because wọ́n máa ń pè mí gbà mí fún mọ̀ràn.
Because they called him.
Mo ti múnú wọn dùn.
He has made them happy.
Ọ àmọ́ tó ṣẹlẹ̀.
You know what happened?
Kí n tó jáde kó nù lé.
Before he come out, someone now called him.
Ẹnìkan wá pè mí. Ẹni tó pè mí, ara àwọn tán di orílẹ̀-èdè mú ni.
Person that called is among the top politicians.
Ó bá mi sọ̀rọ̀, inú ẹ̀ dùn.
He spoke to him. He was He don't need money from them.
Èmi ò nílò owó lọ́wọ́ wọn o. Kò sí tí mo fẹ́ fi hàn ṣe.
There's nothing he wants to do.
Mo wá rí i pé ìdáríjì ọmọnìkejì ó nítumọ̀.
Forgiveness is so important.
Kọ́ bá a ṣe dáríjì yàn.
Learn how to forgive.
Àwọn èèyàn Joseph yìí, àwọn ẹbí rẹ̀, wọn ò ní dáríjì rárá.
These people of Joseph, his family, they don't have any forgiveness.
Wọn ò fẹ́ dáríjì yàn.
They don't want to forgive.
Ẹ ti rí Rúbẹ́nì bí.
Can you see Reuben?
Ẹni rírú bí omi.
The one that I saw,
Lẹ́yìn ìgbà yẹn náà gbé sépò pé ò ní tayọ.
he said, "You will not excel."
Wọ́n ní ò ní tayọ.
They said, "You will not excel."
Kí ló dé tó fi ń ṣe é gbé sépè?
Why they cursing him?
Ó ló gun orí àkéte bàbá rẹ̀.
He is went on his father's bed.
Àwa níta ni bàbá rẹ̀?
Who is your father?
Ó ní wọ́n borí àkéte mi jẹ́.
You have, you went on my bed.
Ó gun orí àkéte mi. Ó ti rí ẹ̀ṣẹ̀ báyìí.
Can you see sin now?
Rúbẹ́nì ti dẹ́ṣẹ̀.
Reuben is in sin.
Ìbùkún ó padà sórí Joseph tàbí ẹnìkan nu wọn.
And the blessing will go back to Joseph or anyone of them.
Wọ́n á jẹ́ ká lọ́dọ̀ Joseph báyìí.
Let us go to Joseph now.
Psalm Genesis 39.
Genesis 39.
Genesis 39. Ìwọ wo ẹsẹ̀ ìkejì.
2.
Olúwa sì wà pẹ̀lú Jósẹ́fù, ó sì ṣe alásìkí ènìyàn, ó sì ń wà ní ilé olúwa rẹ̀ ará Íjíbítì náà.
The Lord was with Joseph, and he was a prosperous man, and he was in the house of the master, the Egyptian.
Olúwa rẹ̀ sì rí i pé Olúwa wà pẹ̀lú rẹ̀ àti pé Olúwa mú gbogbo ohun tí ó ń ṣe dára ní ọwọ́ rẹ̀.
And the Lord was with him. God is looking at what he's doing.
Joseph ń bí.
Joseph here,
Àwọn ẹbí rẹ̀ ti sọ sínú ihò.
The family has put him in the dungeon.
Ó lè ṣe inú ihò níwọ náà wà báyìí o.
Maybe you are in the dungeon now.
Ó lè jẹ́ bẹ́ẹ̀ lọ́mọ rẹ̀ wà o.
Maybe your child is there.
Wà á jáde láàárọ̀ yìí.
You are going to be out of that dungeon.
Ihò àìní, òṣì, ihò ìpọ́njú, inú ojú kan táwọn ọmọ rẹ wà.
And the dungeon of affliction, the dungeon of stagnation that your child will be out of.
Ẹ jáde láàárọ̀ yìí. Bó ṣe jáde báyìí, ó bọ́ síbi ó dára.
As he went out, he now went to where he is good, where they are going to cater for him.
Níbi tá a ti tọ́jú rẹ̀. Ṣé o mọ̀ pé ìṣòro ò tán náà?
Do you know that the problem was not over?
Ìyàwó olúwa rẹ̀ tún sọ pé mo nílò rẹ̀.
And the wife master said, "I need daddy."
Ẹni tó mú sọ́dọ̀.
The person that took him, when the wife observed, everything was going.
Ìgbà tíyàwó rí pé gbogbo nǹkan ń lọ dáadáa, ọkọ yẹn ìdẹ́ ìgbélé púpọ̀.
And the husband just stay at home.
Òun Joseph náà jọ wà nílé.
And the Joseph and Howard with together.
Bó ṣe lọ dìmọ̀ Joseph nù.
I now go and hug him.
Ẹ̀ṣẹ̀ máa ń bògo èèyàn jẹ́.
And sins destroy someone's glory.
Ọmọ ń badùn èèyàn jẹ́.
And it destroy the sweetness.
Ọmọ ń gbógun tì ní.
And afflict war.
Ìwọ wo ẹsẹ̀ keje, ó sì ṣe lẹ́yìn nǹkan wọ̀nyí ni aya olúwa rẹ̀ gbé ojú lé Joseph, ó sì wí pé, bá mi ṣe.
And it came to pass from the time that the overseer is the house, and the wife said, "Come and have bed with me.
Bá mi dẹ́ṣẹ̀.
Come and sin with me.
Jẹ́ ká jọ ṣe.
Let us do together."
Ṣùgbọ́n òun kọ̀.
But he rejected.
Ó kọ̀.
He rejected.
Ó kọ̀.
He rejected.
Máa fi hàn póbìnrin ni mí.
I'm going to tell you that I'm a woman.
Ntóbìnrin yẹn ń sọnù o.
That is what the woman was saying.
Mo máa kéré ọ lórí ń bí lẹ́nu.
I'm going to do you bad.
Màá dẹ̀ sọ pé o ti bá mi ṣe.
I said that you have copulated with me from here to the prison.
Ibi lọ́ọ́ gbàdẹ̀ wọ́n o. Ó kọ̀.
He rejected.
Ó sì wí fún aya olúwa rẹ̀ pé, kíyèsí, Olúwa mi fún gbogbo lé mi lọ́wọ́.
And said to the master's wife, "Observe this. My Lord has committed everything with me.
Gbogbo tó wà nínú ilé ìtọ̀dọ̀ mi ló wà.
All what is in this that is in my hand.
Ó sì fún gbogbo lé mi lọ́wọ́.
And he has committed everything with me.
Kò sì sẹ́ni tó pọ̀ jù mí lọ nínú ilé yìí.
No one is so more than me.
Bẹ́ẹ̀ ni kò sì pọ̀ nǹkó mọ́ fún kúrò lọ́wọ́ mi.
And not keep anything away from me."
Ìyàwó rẹ̀ sọ pé story ló ń sọ.
And you are just saying story.
N ta fọ́ ẹjọ́ ṣe ni ká jọ ṣe.
Let us do what we want to do and leave story.
Ó ní bí kò ṣe ìwọ, nítorí pé aya rẹ̀ ni ìwọ ṣe.
Because you are his wife,
Ǹjẹ́ èmi wá ṣe wùwà búburú wọ̀nyí?
how can I do something that is bad?
Ìwà búburú ńlá yìí.
These bad things
Kí èmi kí o sì dẹ́ṣẹ̀ sí Ọlọ́run.
and sin against God.
Ẹ̀ṣẹ̀ tí wọ́n fẹ́ dá yìí,
And these things they wanted to commit.
ìyàwó ọkọ lè mọ́ mọ̀ láéláé.
And the husband will not know, but God knows.
Ṣùgbọ́n Ọlọ́run mọ̀. Ìyàwó ń yàwó tó máa ń tẹ̀lé kiri.
And another man's wife that you are following,
Àwọn ọlọ́mọge tó ń tẹ̀lé kiri.
and all these sisters you are following, and your wife is at home.
Ìyàwó rẹ̀ dẹ̀ wà nílé o. Ṣó mọ̀ pé Ọlọ́run ló ń dẹ́ṣẹ̀ sí?
You know you are sinning against God.
Kì í ṣèyàn.
And it's not human.
Òun ló ń dènà ògo wa.
That is what is obstructing our glory.
Àjẹ́ nìkan kó, oṣó nìkan kó, èmèrè nìkan kọ́.
It's not wizard and witches only.
Tó o bá ń sá fẹ́ṣẹ̀, wàá rí pé àjẹ́ àtoṣó máa sá fún ọ.
If you are running from sin, the witches and wizards will run for you.
Ẹ̀mí àìmọ́ máa sá fún ọ.
The unclean spirit will run for you.
Ẹ̀mí èṣù máa sá fún ọ.
The unclean spirit will run for you.
Bó ṣe sọ lójú Joseph ní lójoojúmọ́.
And he said,
Ó sì ṣe bí mo ti ń sọ fún Joseph lójoojúmọ́.
As I'm saying to Joseph day by day, Joseph did not listen and did not do it.
Joseph ò gbà o. Kò dùbúlẹ̀ tí o. Ẹ wo ẹsẹ̀ 12. Òun sì di aṣọ Joseph mú.
Verse 12.
Ó sì wí pé, bá mi ṣe. Òun sì jọ̀wọ́ aṣọ rẹ̀ sí lọ́wọ́. Ó sì sá ó ti sá ẹ̀wọ̀n lọ́lọ́.
And she caught him.
Ó sì bọ́ sóde.
And she caught him by his garment, saying, "Lie with me." And he left his garment in her hand and fled and go out of the house.
Kí lọmọbìnrin yìí fẹ́ ṣe fún un?
What this woman wanted to do?
Kí lọmọkùnrin yìí fẹ́ ṣe?
What this man want to do?
Fóbìnrin. Wọ́n fẹ́ ba ògo ẹ̀ jẹ́.
Want to destroy the glory.
Ògo Ògo nǹkan ńlá ni.
Glory is a huge thing.
Nígbà tó ògo rẹ bá jáde, ìgbà yẹn la yóò mọ̀ ọ́.
When the glory speaks, That's when people will know you.
Níbo ni ògo rẹ wà?
Where is your glory?
Níbo lágbára ògo rẹ wà?
Where is the power of your glory?
Joseph sá jáde.
Joseph went out.
Ìgbà tí wọ́n mú ròyìn dé, ọmọbìnrin yẹn ló fẹ́ bó ń ṣe.
When the news comes, The woman said, "You want to lie with me?"
Òun ti faṣọ yamọ́ lọ́rùn. Ọkọ rẹ̀ dẹ̀ wá dé.
And the wife, husband came as he came.
Bọ́kọ ṣe dé, ogun dé ni. Kí ni wọ́n ṣe? Wọ́n ní kó máa lọ ẹ̀wọ̀n.
Go to the prison.
Joseph lọ ẹ̀wọ̀n o.
Joseph went to the prison.
But nǹkan rere ayé ẹ̀ tún farahàn lẹ́wọ̀n.
Good things of him manifest in the prison.
Ẹ̀wọ̀n wo láyé tí ọ̀ mọ́?
What kind of prison have you been in prison?
Ẹ̀wọ̀n wo làwọn èèyàn tí ọ̀ mọ́?
What kind of prison are you now?
Ó jáde láàárọ̀ lórúkọ Jésù.
You'll be out today.
Àlá ló là.
Just a dream.
Àwọn kan tó ń bá ọba ṣiṣẹ́ ni wọ́n ṣẹ̀.
People that they are working with the king.
Wọ́n tì wọ́n mọ́lé.
There was been locked.
Ó lálàá pé wọ́n mú ọ jáde.
Say you'll be out. He dreamt that.
Wọ́n ṣe jáde tán.
As they dreamt,
Joseph pàpà dáńtọ́ ẹ kó dà.
Joseph returned to where he's supposed to be.
Ebi bẹ̀rẹ̀ sí ń pa wọ́n ní orílẹ̀-èdè náà.
There was famine in the land.
Ìyàn ńlá mú.
Huge famine.
Àwọn arákùnrin rẹ̀ tí wọ́n sọ síbì kan táwọn kan fi gbé lẹ́rú. Àwọn awo oúnjẹ wá.
The brothers that put him in the dungeon, Joseph, Now a prime minister, A huge person.
Joseph ti di èèyàn ńlá o, ti di mínísítà. Ó ti di èèyàn ńlá. Ó wá síbẹ̀.
He came there.
Ó ló ń darí ọrọ̀ ajé oúnjẹ orílẹ̀-èdè náà.
He happens to be the finance minister.
Wọ́n ti kó oúnjẹ pamọ́.
And all things that has been lost.
Rúbẹ́nì àti gbogbo ọmọ bàbá rẹ̀ yẹn.
And all the brothers, They came.
Ṣé ẹ mọ̀ pé wọ́n wá? Wọn ò dá Joseph mọ̀ mọ́.
Don't recognize those that afflict As stone when they come, apart from today, they will not recognize you again in Jesus' name.
Àwọn tó ń yọ ẹ́ lẹ́nu. Ìgbà tó ń bá yín padà dé. Lẹ́yìn òní, wọn ò ní dán ọmọ mọ́ lórúkọ Jésù. Joseph ti sanra.
Joseph was robust.
Ẹ̀kẹ́ ti yọ.
He has been robust.
Ó ti wọ ẹ̀wù tó dáa.
He has put on a good garment.
Rántí pé Joseph ò lé èèyàn tó lè gbà á lẹ̀ mọ́ o.
He did not have anybody to deliver him.
Wọ́n ti tà lóko ẹrú.
He has been sold to
Àwọn kan náà kàn rí mi ọjà sí.
And so, where they sold him, let us sell him out.
Ẹja tà lẹ́rú jáde jàre. But tí ó pàpà débi òun lọ.
And you are going to get to your destination.
Tó bá lè tẹra mádùúrà.
If you can be persistent in prayer, if you can cleave to God, if you can know God,
Tó lè súnmọ́ Ọlọ́run. Tó lè wọ Ọlọ́run. Àwọn tí wọ́n ṣebi fún jòní.
Those that they do wrong to, his brothers, They came eventually.
Àwọn ọmọ bàbá rẹ̀. Wọ́n pàpà wá. Bí Joseph ṣe rí wọn.
As Joseph saw them, this is Reuben.
Rúbẹ́nì rèé. Ó wo gbogbo àwọn yòókù.
He looked at others.
Àwọn rèé.
They are.
Kí ni wàá ṣe?
What have they come to do?
Wọ́n lọ wọlé sunkún.
And they wept.
Ẹkún ayọ̀ ló sùn.
He is wept joy.
Àwọn tó ti fi ọ̀sẹ̀ síjọba tó lọ́rẹ̀.
Those that will make jest of you.
Ìwọ náà sunkún ayọ̀.
You are going to make a joy of cry.
Àwọn tó rò pé ò lè jẹ́ èèyàn wá sunkún ayọ̀. Àwọn tó ń bú ọ, tó ń fọmọ bú ẹ.
Those that capture you.
Ọjọ́ ọmọ ẹ bá ṣàṣeyọrí.
The day your child succeeds,
Tí wọ́n dé tán ní ẹ̀rọ mà. Ẹ kú wọ̀nà.
And they are greeting you.
Wọ́n náà wàá fẹ́ sunkún ayọ̀ lọ́jọ́ náà.
You want to cry a cry of joy.
Joseph wá sọ fún wọn pé gbogbo yóò dùn mí o.
Joseph told them, all these people stay here.
Ó rántí àbúrò rẹ̀.
He remembered the brother.
Àbúrò rẹ̀ kan wà ń bẹ̀.
The brother was there.
Ó béèrè ẹ̀.
He asked, he's in with the father.
Wọ́n lọ́wọ́ àdó bàbá wọn. Ó lẹ́ lọ́ọ́ bá mú wa.
Go and call him for
Ọba náà dúró. Later, wọ́n mọ̀ pé Joseph ni.
Later on, they knew that he was Joseph.
Níbi tá à ń lọ jìnnà.
Where we are going is not far.
Ohun tá a fẹ́ dà jìnnà.
Where we are going is far.
Ohun tá a fẹ́ tó ó sì pọ̀.
And we have a numerous things around.
Tí mo fẹ́ fi dán ọ lójú lónìí rèé.
What I want to assure you that if a sin is in your life, pray that God should forgive you.
Tẹ̀sẹ̀ kan bá wà nú ayé rẹ̀. Gbàdúrà kọ́ lóun ó dáríjì ọ́. Kó gòrè orí ibi ṣe lò.
For your glory should be used.
Àwọn ọ̀tá ẹ̀ṣẹ̀ náà máa ń so mọ́.
The enemies, they cleaved with sin.
N tá à ń ṣe tí ò dáa yẹn.
What we are doing that is not good.
Náà fi máa ń fi á sùn.
They make abuse of us.
Joseph sáfẹ́sẹ̀.
Joseph ran from sin.
Ó ti bẹ̀dẹ̀ wọ́n o.
And from there to prison.
Ó ti bẹ̀dẹ̀ wọ́n.
From there to prison.
But lónìí, wọ́n ti bí akàndẹ́sẹ̀ ni.
But today, and no, they see within 5 minutes,
Táwa já láàrin ìṣẹ́jú 5. Ìyà tí ó jẹ́ ojú ìṣẹ́jú 5 lọ o.
the problems you encounter with more than 5 minutes.
N tó là kọjá láìmọye ọdún.
What you are going to encounter with problems.
Bóyá ló là kọjá lọ́lọ́ báyìí.
Maybe you are the one encountering.
A wà gbàdúrà.
We now pray.
Ògo mi dà.
Where is my glory?
Joseph ti rógo ẹ̀ àbí òrí?
Joseph used the glory.
Ó ti rí i.
He have seen the glory.
Àwọn bàbá rẹ̀, ọmọ ìyá rẹ̀ ti wá bẹ́ẹ̀.
The brothers have been there.
Ó sọ fún ẹ pé èmi lẹ tà, èmi lẹ sọ sínú o.
He told them, you are the one that you sold.
Ẹ̀yin kọ́ ni mọ́ o.
You are not the one.
Ẹ̀yin kọ́ ni mọ́.
You are not the one again.
Olúwa ó ṣe tiẹ̀ náà láṣẹ pé.
God is going to perfect all his work in your life.
Ọlọ́run ó yanjú ọ̀rọ̀ rẹ̀.
He's going to solve your problem.
Yóò fààyè gbà ọ́.
He will establish you.
Wo Joseph bó ṣe ń ṣe àkọlùkọgbà.
Look at how Joseph has been.
Nítorí ògo ni o.
It's because of glory.
Ó pàpà débẹ̀.
And he When then, if you cannot use your glory, they are saying the glory is going to be.
Tó o bá rógo lò, tí wọ́n ń jíṣẹ́ ògo fún ọ, yóò dọlọ́run o. O lè mọ́ dọ̀run.
You will not inherit the kingdom.
Tá a rán wá sínú ayé sórí ṣe.
And what you have come to do in the world, you are not able.
Àrán wá sáyé lásán.
It's not in vain you come.
Ó ní ìdí kan tá a fi rán wá sáyé.
It has a reason.
Mo fẹ́ kẹ́ gbàdúrà.
I want you to pray.
Olúwa, ọmọ ológo ni mí.
Lord, I'm a glorious child.
Ẹ jẹ́ kí ògo mi ó jáde wá.
Let my glory spring up.
Wọ́n lè fi pamọ́, ẹ̀ṣẹ̀ máa ń fi pamọ́.
And since hide it, And Joseph was hidden, And eventually came out.
Wọ́n fi Joseph pamọ́. Ó pàpà jáde. Ẹ̀bùn kan bẹ́ẹ̀ nú ẹ tí ó gbógo rẹ̀ lárugẹ.
There is a gift in you that is going to elevate your glory.
Yóò ṣẹlẹ̀ lẹ́nìí.
Will happen today.
Ìdílé kò já gbàdúrà.
Rise and let us pray.
Ògo mi jáde wá.
My glory, come forth.
Mo fẹ́ lo ògo mi.
I want to use my glory.
Olúwa, jẹ́ kí ògo mi ó jáde wá.
Let my glory come out.
Gba ògo mi lọ́wọ́ ẹnu ẹ̀ṣẹ̀.
Deliver my glory from sin.
Lọ́wọ́ kìnìún ègún ìdílé.
From all the lions of generational battle.
Lọ́wọ́ ogun ayé.
From problems of the world.
Bàbá, gba ògo mi fún mi.
Redeem my glory for me.
Jẹ́ kógo mi ó jáde wá.
Let my glory come
Àdúrà. Lánú kó gbàdúrà.
Open your mouth and pray.
Ògo mi ó yá jáde wá.
My glory springs up.
Ẹ gba ògo mi lọ́wọ́ ẹnu kìnìún ẹ̀ṣẹ̀.
And all the glory from sin.
Kìnìún ayé.
And from the lions of the world.
Ògo mi ó yá jáde wá.
My glory springs up.
Ẹ gbàdúrà o.
You are not praying.
Ògo yín tóbi.
Your glory is huge.
Ògo yín dà.
Your glory is good.
Kìnìún kan ló rògo yín mì.
Something is covering your glory.
Ògo mi jáde wá o.
Your glory come out.
Níbo la gbé ọ sí?
Where have you been hidden?
Níbo náà rọ́ mi sí?
Where are you?
Sẹ́nu kìnìún àìní ló wà ní.
Is in the lion.
Kìnìún ojú kan sẹ́nu ẹ̀ ló wà ní.
The lions of stagnation.
Sẹ́nu kìnìún ogun ìdílé ní.
The lions of generational battle.
Ògo mi ó yá jáde wá.
My glory come out.
Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀.
Speak to God.
Ẹ gbàdúrà.
Pray.
Ògo mi ó yá jáde wá.
My glory come out.
Ògo ilé bàbá mi ó yá jáde wá.
Glory of my father's house glory.
Èmi ni màá lú ẹ.
I'm going to use you.
Èmi mo ní ọ́.
I have you.
Tèmi ní kí ẹ tẹlòmíràn.
You are mine.
Olúwa o.
Oh Lord.
Níbi ẹ fògo mi pamọ́ sí.
Where my glory has been hidden.
Ọyẹ ẹ bá mi pè jáde.
Oh Lord, call my glory out.
Ẹ bá mi pògo ọmọ mi jáde.
Lord, call the glory of my child out.
Ẹ̀yin ọkùnrin ẹ̀ mọ̀ gbàdúrà.
You men, you are not praying.
Ẹ̀yin obìnrin, ẹ ké pọlọ́run.
Women, call on God.
Ògo ọmọ rẹ, tọkọ rẹ, táyà rẹ.
The glory of your children, husband, wife.
Ẹ bá mi pè jáde.
Call them out.
Ògo mi jáde lẹ́nu ẹ̀ṣẹ̀.
My glory come out of sin.
Ẹ gbàdúrà.
Pray.
Ẹ gbàdúrà.
Pray.